Mo máa síta tó mi á kọjá bẹ́ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ mú mi sọ pé mo fẹ́ jáde. Ṣebí ká ti gba Yorùbá Nation ni. Tó bá jẹ́ pé jíjáde yẹn wọ́n á pa yín ló ń bà yín lẹ́rù. Tá bá ní kẹ́ ẹ jókòó ńlé ńkọ́, ṣe tún máa jókòó ńlé? Ẹ ní jókòó. Ìgbà tí COVID dẹ̀ dé, ẹ jókòó ńlé o. Torí jókòó ńlé yẹn náà, wọ́n máa tún rí excuse. Òun lèmi ṣe sọ pé ó ṣe pàtàkì kún tá ń sọ kó yí àwọn èèyàn wa, káwọn èèyàn wa dẹ̀ ready. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, kó má dàbí pé mo digress, ká padà sórí question tẹ́ni yẹn béèrè. Kí n sọ òótọ́ ọ̀rọ̀, nítorí àti bọ́ọ̀tún sọ̀rọ̀ àti bó sì sọ̀rọ̀, a ò ní láti pẹ́ ọ̀rọ̀ sọ. Ẹ jẹ́ ká fi bàbá àti màmá sílẹ̀. Gbogbo ẹni tó fẹ́ Yorùbá Nation kó lọ make up mind ẹ̀, kó dẹ̀ mọ̀ pé òun fẹ́ Yorùbá Nation, kó dẹ̀ máa gbọ́ ohunkóhun tí bàbá bá sọ pé kó lọ ṣe láti gba Yorùbá Nation, ó gbọ́dọ̀ lọ ṣe tó bá fẹ́ Yorùbá Nation. Ohunkóhun tí ìyá bá ní kó lọ ṣe láti gba Yorùbá Nation, ìwọ náà lọ ṣe láti gba Yorùbá Nation. Bí ká ti gba Yorùbá Nation ni. Ẹ má sọ pé àwa kan ní ti side kan, àwa kan ní ti side kan, àti ready ni. Torí a ti ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, tá a bá dẹ̀ fẹ́ tanra wa jẹ lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ò tí ì rí bí bàbá àti màmá ṣe lè jọ ṣe àjọṣepọ̀ ju pé ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe sọ fọ́tún àti bá a ṣe sọ fósì, èmi ń jẹ́ kán mọ̀ pé ń táwa ń ṣe yìí kò ń ṣe nítorí.
Grandpa Àti nẹ́ni tí wọ́n pè ó, ẹ jọ̀ọ́.
The call is good.
Àbí torí
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ hold on.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ hold on.
Oh, okay.
Ẹ jẹ́ kán parí ọ̀rọ̀ tán sọ bàbá mi.
Okay, ma.
Nítorí unity àwọn èèyàn wa làwa ṣe ń ṣe ohun tí a ń ṣe. Tó lè ṣe ń rọ àwọn èèyàn wa pé gbogbo ẹ tó bá fẹ́ Yorùbá Nation ní kó wà united lórí pé ìgbésẹ̀ wo ni ká gbé. Ẹni ìgbésẹ̀ tó wá máa mú Yorùbá Nation wá, ẹgbẹ́ kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá tásìkò tí bàbá àti màmá máa jọ ní àjọṣepọ̀, tó bá ṣe é ṣe, á ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú.
Ẹ ṣeun.
Lórí toníṣẹ̀ṣe, ìyàwó náà kọ sí ìṣẹ̀ṣe, mi ò rò pé kankan kì í tẹ̀lé pé mi ò rò kò sí kan
Ṣé ẹ̀ ń gbọ́ wọn lórí Clubhouse?
tó tako ìṣẹ̀ṣe.
Okay.
Kò sí kankan nínú wọn tó tako ìṣẹ̀ṣe.
Kò sí kankan nínú wọn tó tako ìṣẹ̀ṣe. Does that ẹ torí àtẹnìkan àti grandpa àti nẹ́nìkan tí wọ́n pè wọlé o. Does that, ṣé ìyẹn ti dáhùn ìbéèrè yín, ìyá wa honourable? Ok, ẹ ṣeun. Ẹ bàbá wa tí wọ́n pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ohùn yín ẹ lọ sókè jù. Ẹ bá wa gbó nílẹ̀ díẹ̀.
Ẹ Ok, ẹ kúrọ̀lẹ́, kú ètò.
Ẹ kúrọ̀lẹ́ bàbá mi, ẹ ṣeun.
Ẹ rà mọ́, ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Yes sir.
Ẹ̀sùn èmi náà kàn fẹ́ dá ṣètò ni, èmi mo message tí mo béèrè nọ́mbà lórí online yẹn.
Ok, ẹ bá wa gbóhùn sókè.
Ok ma, suggestion kan mo lèmi kàn ní.
Yes sir.
Ara Yorùbá Nation ni mí, mo dẹ̀ ń sọ̀rọ̀ gan fún Yorùbá Nation. Mi ò kí ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ tí mo ní láti force ara mi láti da sọ̀rọ̀sọ̀rọ̀, láti máa sọ̀rọ̀ fún Yorùbá Nation. So the suggestion mi ni pé àwọn rally tá à ń lọ, a ní action lórí rally yẹn, a mí ni pé ìyà ń jẹ wá, pé a really fẹ́ jáde kúrò. Number one, tẹ́ bá rí rally tí àwọn èèyàn máa ń pity jù ní world,